أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
Ó bá wa ràn wọ́n lọ́wọ́. Wọ́n jẹ́ ìbẹ̀rù fún mi. Ara mi sì ń gbọ̀n bí mo ti dúró yìí. Ìmọ̀ kí ni mo fẹ́ wí lálẹ́ òní. Àmọ́ bí tí màá ti gbé ọ̀rọ̀ náà, Ọlọ́run tó bá mi fi jẹ bọ́dà mi Alhaji Seku. Bá mi Seku àwọn àkọ́kọ́ fún wọn. Kéèyàn kọ́kọ́ gbọ́rọ̀. Wọ́n sì wòye rẹ̀ kó máa kéwú. Àbá àyà ní jẹ́ lọ́dọ̀ bọ́dà mi mo ti kọ́kọ́ bọ̀. Gẹ́gẹ́ bí ìfẹ́ wọn sí kéwú àtìfẹ́ tí wọ́n ní sí mi, mọ́sọ́lá nàní. Bí n bá yíyàn kan ó nídìí, bí n bá sì búyàn ó nídìí. Èmi yẹn bẹ̀rù méjèèjì láti sọ. Àmẹ́ni tó mú mi déwájú àlùfáà mi, àlùfáà wa Yàyà, òun náà ti lọ́dọ̀ Ọlọ́run, òun ni àlùfáà wa Abdulrahman Mukaddam. Wọ́n lọ kọ̀ọ̀kan Ọlọ́run kó múládà lọ́ba. Ìgbà tí mo déwájú àwọn àlùfáà wa níjọ́ náà tó ní àlùfáà wa Abdulrahman ní ọmọ àfáàndánì ọwọ́ àmàlì, wọ́n ní mi bá dọ́dọ̀ àwọn lónìí, wọ́n ní mo so ti ń bẹ láàrin àwọn pẹ̀lú àwọn bàbá pọ̀ mi, tó pé àwọn bàbá àwọn pẹ̀lú àwọn àfáà wọ́n lásìkò. Àsepọ̀ ọ̀run náà ló ti èmi náà wá lónìí pé mo wá mà wọn. Kódà mo fún wọn nígbò lọ́fíńdà kékeré kan lónà wọ́n ṣàdúrà fún mi. Látijọ́ náà ní tí wọ́n ń bẹ lẹ́mìí wọn pé àwọn fẹ́ mú mi sọ́dọ̀ kí n máa kéwú lọ́dọ̀ àwọn. Àwọn ni wọ́n kọ́kọ́ láníyàn rẹ̀ pé ọmọ yìí ọ̀dọ̀ mi ló gbé tó ti o. Wọ́n sì wí fáfá yìí bẹ́ẹ̀ kọ́. Tó wá wá di lónìí tá a bá bọ́ sí mẹ́ríkàsì mo láti kéwú ọ̀hún. Ẹ dá mi lóhùn. Mo dúpẹ́ fún àfáà wa ọlọ́jà rí pẹ́. Ìní dájà máa dúró púpọ̀. Àmọ́ mo ní ọ̀rọ̀ ní ọ̀bá sókí díẹ̀. Ẹ̀rí gbogbo tí àlùfáà wa ń ṣe àti tí wọ́n ń sọ nípa wa, àwa kéré sí i. Kí lè ní? Kí làbá àdáàbì ní? Kí làbá Abdullahi? Kí làbá Àyà? Kí làbá Kọ́dírí àtẹnumí? Àwọn akọ́ni wọ́n ń bùkún. Àwọn akọ́ni wọ́n ń pọ́nlé. Yáàrí. Diyari Layla. Marartu ala diyari diyari Salman. Èyí tó bá wọ̀ pé mẹ́. Ọ́ ní wùkọ́ bínú. Fàlìjìdá ráwọ̀ fàlìjìdá.
مررت على الديار ديار سلمى، مررت على الديار ديار ليلى.
أقبل فالجدار وزلجدار. وما حب الديار شغفنا قلبي، ولكن حب من سكن الديار.
وما حب الديار شغفنا قلبي، ولكن حب
من سكن الديار. Ìtàbà wí pé ní marartu ala diyari diyari Layla. Wọ́n Obìnrin kan nílẹ̀ ìlà wọ́n pè ìkan Sàlìmá. Gẹ́gẹ́ bí àwọn ọkùnrin tí fẹ́ràn obìnrin, tífẹ̀ wọn a máa dààmú wọn, ọ́ á kọjá lókìrì ilẹ̀ ìlà kọ́ á bá lè ìlà mẹ́. Àmọ́ bẹ̀lẹ̀ ìlà tó ní tí ń pa kú lọ. Ó bá bínú lárí jìdá láwọn sàrí jìdá.
مررت على الديار ديار سلمى.
Lọ́sọ̀rọ̀ ògiri. Nínú ògiri lẹ́yìnlá tó bá gbọ́bílá, apọ́bìyìnlá, apọ́bìyìnlá, gbogbo àwọn tí wọ́n wá rí tí ń gbógiri lọ́wọ́ wá ń wo pé kí lọ́pọ̀ lù ú. Ká máa tí ń ṣe ní. Wọ́n lè kò yẹ rí mi tí mo ń ṣe yẹ mi wọ́n máa wú kùkù jìyà.
وما حب الديار شغفنا قلبي ولكن حب ما سكن الديار.
Nígbà òun làkàlẹ̀ mi. Wọ́n lákẹ́ ọ̀pọ̀ máa ń bù díẹ̀rì sàgámúlà kàlíbi. Kí ni ìfẹ́ lé tí mò ń pọ́nlá tọ́gbọ́ ọkàn mi gan-an? Ìfẹ́ wọn ní bẹ́ẹ̀, kò sí sí bẹ́ẹ̀ lára ògiri, ògiri kọ́ ní pọ́nlá wọn lákẹ́ òkú máa ń sákàrà.
سكن الديار.
Ìfẹ́ ẹni tó ní lẹ́ni ìdààmú mi níjà máa kókìrì bẹ̀rẹ̀. Ẹ̀rí báwọn èèyàn bá dé Kàábà, wọ́n ti máa sọ Kàábà rẹ̀, yóò máa bùjẹ, yóò máa sunkún, yóò máa pọ́n yára làṣọ ọdún àti bókúta ni. Anábì sẹ́ni ọlọ́run ọjọ́ kan, wọ́n ní mo bí mo mọ̀ pé ìwọ òkúta yìí ò lè sábà ní kẹ̀kẹ́ ò sì lè kó nira bá mi. لولا أني رأيت رسول الله صلى الله عليه وسلم يقبلك ما قبلتك. Tí kì í bá ṣe pé mo wá nábì kọ́kọ́ ara lèmi náà bá má ti débi rẹ̀. Àmọ́ ìfẹ́ ni ó ní léwu là ń fi pálí náà lé, là ń fi fẹ́ pa la. Àwa tá a jẹ́ nǹkan, àwọn tó bí wa tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí nìkan. Ilé yìí kọ́ ní nǹkan, ẹni tó nílé náà ti bẹ́ẹ̀ tó tún bẹ́ẹ̀ ní nǹkan. Lọ́tún àwọn anáàdì nǹkan onímọ̀ wíwá tí mo ṣàdúrà fún gbogbo àwọn bàbá àdúgbò. Mo sì rí mọ́júmọ́ lónìí pé gbogbo àwọn àgbàlagbà sì pé wọ́n lè ṣàdúrà fún mi. Mo wá ní mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọjọ́ ń pé ó dùn mẹ́nìkan nínú àwọn àgbàlagbà nìtọ́ mọ̀ pé mo rántí àwọn lánàá. Irú ẹ̀ ní àbá wa ṣe lónìí. Yunifásitì ni ó bàbá Ṣẹ́ra Adam Allahu ayatọ̀ wọ́n ní yunifásitì táwọn lọ láyé òní gbogbo ibi tí bàbá àwọn mú àwọn lọ. Gbogbo kásẹ̀tì àfa wa Ṣéèkù Yahya ìmáàmù wa, gbogbo kásẹ̀tì wà sí wọn tẹ́mi bá rí lèmi gbọ́ èmi ti hà sórí fọ́ọ̀bá ọ̀rọ̀ ọlọ́rọ̀ wò ní rí tiẹ̀ wí. Ẹ mọ̀ kó hùn tèmi náà súnmọ́ tí wọ́n di àwọn ni mo sì jẹ àásẹ́ ní ire jẹ́ ní ẹni ire là á súnmọ́ kéèyàn ó lè gbé ire lára ẹ̀. Èwo làbúrò tẹ̀lé ní ibi kí wọ́n wọ́n lọ́dọ̀ rẹ̀ yóò kó ọdún ní ọlọ́jà rí i pẹ́. Ẹ̀sìn tó pọ̀ gbogbo òdílé sàràtì kò sí ń tà lè fi sán. Wájẹ́ pé ògèrè àdúrà tẹ́ ṣe fún wa lónìí. Gbogbo àwọn ẹ̀yà wa ibi tí wọ́n wà nísìnyí wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn àti wa ibi tí wọ́n wà wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tẹ́ wọ́n ń ṣe fún wa yìí, gbogbo ọ̀nà Ọlọ́run fi ní ẹ̀dá. Irú yìí ni ọ̀já àwọn ẹni eré ó tẹ́lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ní eré ó tẹ́lẹ̀. Bàbá wa mùkádàmù Ọlọ́run mọ̀jẹ̀ yẹ́yẹ́ ọdún àbí yẹ́yẹ́ bá tàn kẹ́bàjẹ́ mu ni. Ọlọ́run tí ò ní yẹ́yẹ́ tán yín kò ní tán ọmọ yín lẹ́yìnlẹ́yìn. Jama ìgbọ́ àmì tẹ́ ṣe ni. Ìgbọ́ ìgbọ́ ẹ̀rọ ẹ̀kọ́ sí. Ẹ wá ní àlùfáà wa àyà ọlọ́mọdé kú, ọlọ́mọdé wọ́n kú láyéláyé. Ya Rabbana, Ya Rabbana, يا ربنا أنت اللطيف فكن لنا عونا معينا في الشدائد والردى. يا ربنا.
Ìrẹ́ Ọlọ́run ọba wa.
أنت اللطيف فكن لنا.
Àníwọ̀n lọ́ máa ń ṣàánú gbogbo ẹni ọba fẹ́ máa bẹ pẹ̀lú wa láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ní gbogbo ìgbà.
عونا معينا بالشدائد والردى.
Máa ràn wá lọ́wọ́ sì máa pẹ̀lú wa. Máa kún wa lọ́wọ́ sì máa pẹ̀lú wa bákan náà níbi gbogbo nǹkan ewu tí ń jálu ni àti gbogbo tí ń jẹ ẹgbẹ́.
وطبنا فيما قضيت نور له.
Àníwọ̀n náà máa ṣàánú wa níbi tí wọ́n bá kọ kalẹ̀ ní kádàrá lé wa lórí iṣẹ́.
وطبنا فيما قضيت نور له.
Àní tó bá ṣe gbọ́ burú lọ kọjá wa lórí wọn Ọlọ́run ṣàánú wa máa yí kú.
نحن العبيد وأنت رب سيدا.
Ṣé báwa ni ẹrú rẹ̀ ìwọ Ọlọ́run? Àlẹ́lòmí ìta lè sábà àti lẹ́lòmí tó lè gbà wá tó ju Ọlọ́run ọba náà lọ. Ìwọ náà láàárọ̀ kẹ̀kọ́ ṣàánú wa lórí gbogbo èròǹgbà wa.
نحن العبيد
Aláàlẹ́ni tá a gbọ́dọ̀ jẹ́ ẹrú rẹ̀ tó jù wọ́n lọ.
وأنت رب سيدا.
Òṣìṣẹ́ ni tó yẹ kó jẹ́ aṣíwájú wọn tó jẹ́ kó jẹ́ ọ̀gá ara tó jù wọ́n lọ́wọ́ ọba náà lọ. Àní ọ̀sánú wa bẹ́ẹ̀.
متوسلين إلى جنبك سيدي
Àníkọ̀ sẹ́ni tá a fi ń ṣàkàsọ̀ lọ́sọ́dọ̀ wọn Ọlọ́run.
في دفع ما نخشاه من كيد العدا.
Aláǹbẹ̀ wọn Ọlọ́run gbogbo tí ń bẹ níwájú wa tó lé lọ́kàn wa tó lé nígbà yà wa tí ń bà wá lẹ́rù yìí ìwọ náà bá wa ṣe ní òrùn.
بمحمد وبذكره
Ṣébẹ́ ni tí ń dá bá nífẹ̀ẹ́ náà fi ń ṣàkàsọ̀ lọ́sọ́dọ̀ ẹni.
وببلها
Àlejò àwọn àmọ̀ ọ̀rẹ́ rẹ ni, olólùfẹ́ rẹ ni, àyànfẹ́ rẹ ni, tí àwọn bá ti fi ṣàkàsọ̀ sọ́dọ̀ rẹ̀ àwọn gbàgbé Olúwa rẹ̀ ọlá rẹ̀ lọ́la fi ń bẹ̀ wọ́n lọ.
بابني ملازلين عالم الهدى.
Aláànẹ́bí náà lè yẹn bí rí gbogbo oore ayé àti tọ̀run.
وبأنبياء الله
Pẹ̀lú Ọlọ́run ànẹ́bí tó tún kọjá.
ثم برسله.
Àtàwọn òjíṣẹ́ tó yàn nínú wọn bá àbọ̀ àyàyà ti sọ fún wa pé ànẹ́bí ń bẹ òjíṣẹ́ ń bẹ báwa náà láti ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú ọ̀la wa.
وكذا الملائكة الكرام كل الهدى.
Àti gbogbo àwọn àyànfẹ́ ìwọ Ọlọ́run ọba àwọn àbà àti rẹ tí ń jẹ́ àmàláìkà àtọ́jú àwọn ọmọ sọ̀rọ̀.
وبزينب بنت الإمام المرتقي
Àní pẹ̀lú ọlá arábìnrin tó jẹ́ ọmọ ìmáàmù tó bí gàdù.
درج المكان والهدى مفن العدا.
Ìmáàmù tàwí gbogbo tí ń jẹ́ àpọ́nlé òun náà ló ga. Gbogbo náà ní jẹ́ ìyè òun náà ní ìmáàmù yìí náà dé.
بسكينة بسكينة
Àtúntẹ̀ wọn Ọlọ́run pẹ̀lú arábìnrin tó tí wọn lọ sí ọmọ gbà á lẹ́sà tá ń pè kùkẹ́ náà.
ذات المقامات العلا.
Àní ẹni tó ń wí ó ní ipò tó ga púpọ̀ nínú àwọn onílé Ọlọ́run ni.
وهي الذخيرة بالخطب وبالجدى.
Àní àwọn ẹni dáwì àti sọ ní gbogbo tí ń jẹ́ ewu. Gbogbo tí ń jáde ní pátápátá la ti sọ arábìnrin yìí bẹ́ẹ̀ títí wọn lọ pọ̀ fún àwa náà.
وبكتاب الزهراء فاطمة التي
Àtúntẹ̀ Ọlọ́run pẹ̀lú Fátímà. Fátímà èwo ni èyí tó ṣe wípé.
من أما نال المنى والسودد.
Àlẹ́ tó bá ro kàn án wípé mo tiẹ̀ fẹ́ dàbí Fátímà. Àlẹ́ tó bá tiẹ̀ rọ kàn án wípé Fátímà Ọlọ́run wọlá rẹ̀ yóò rí oore yóò sì rí kẹ́ ẹ̀.
ويأتي بنت الإمام المرتضى
Àní àtúntẹ̀ Ọlọ́run pẹ̀lú ọlá Rùkáyà ọmọ ìmáàmù Murtada.
برقية بنت الإمام المرتضى
Àní wọn lọ sa Rùkáyà lẹ́sà ọmọ ìmáàmù Murtada àti ń bẹ̀wọ̀ Ọlọ́run ọba náà.
من قام للدين العني بموحدا
Ẹni tó já sí pé kò sí tí ń ṣe ní gbogbo ayé rẹ̀ tí kò já sí pé kẹ́sì Ìsìlámù sá máa ga kó máa ga kó máa ga.
بإمامنا الحسن الفعال الأنواري
A tún bẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ọlá aṣíwájú wa Hasan tó jẹ́ kíkọ́ náà ló fi ga jù.
كاف المعارف من سلالة أحمد.
Òun náà lẹni tó jẹ́ kí gbogbo àwọn ọmọdé máa nẹ́bì pátá òun lẹni tó kó yìí bẹ́ẹ̀.
وبمن له بالمجيد فالزيادة
Àlẹ́ tó jẹ́ kí pípọ̀ ló ọlá rẹ̀ ní gbogbo gíga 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 bí ga adúlé ìfọwọ́ Ọlọ́run kó àṣàánú wa.
زين الغبار العالم الهدى.
Òun náà ni ẹ̀ṣọ́ gbogbo àwọn tí ń sin náà. Bàbá ní ká wẹ̀ wù tán káwọ̀ ṣòkòtò tán ká kó ẹ̀ṣọ́ lé kẹ́tẹ́bìlà àlẹ́ tá a wí náà lẹ̀ṣọ́ ẹ gbogbo àwọn tí ń sin náà.
بكريمة دارين ونبيلة
Àní pẹ̀lú ọlá alápọ̀nlé nì Tó jẹ́ pé alápọ̀nlé ni, ọlọ́rẹ ni, alápọ̀nlé ni níbi ilé ayé ní àti lọ́wọ́ àlìkìyámà.
ذات الفضائل والمواهب والندى.
Arábìnrin náà lẹni tó ní ọlá tó sì ní àwọn ipò.
وببنت جابر عائشة التي
Àtúntẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ọlá arábìnrin tá ń pè níjà ọmọ Jàfárù.
نرجو بها كشف الكروم كذا الهدى.
Ìrọ̀lọ́run wá wọlé àwọn tá a kà yìí, gbogbo àwọn ìbànújẹ́ tí ń bẹ fún ẹnì kọ̀ọ̀kan wa lálẹ́ yìí, Ọlọ́run bá wa sípayá rẹ̀ kúrò.
وبآل بدر بصحابة كلهم.
Àní pẹ̀lú ọlá àwọn tó jẹ́ ní pé ìwọ Ọlọ́run fúnra rẹ ló fún wa ní ìwé àlìjẹ́nà tí wọ́n ti wà àlìjẹ́nà látàyé. Àwọn náà làwọn tí wọ́n jagun Bádàrí, à ń fi wọ́n bẹ̀ wọ́n lọ́fẹ̀ẹ́.
بالتابعين لهم دواما سرمدا.
Àtàwọn tí wọ́n tẹ̀lé àwọn eléyìí lẹ́yìnlẹ́yìn tó tún tẹ̀lé wọn lọ pẹ̀lú dáadáa, Ọlọ́run fi gbàdúrà gbogbo wa.
وبعبدك النعمان ثم بمالك.
À ń bẹ̀ wọ́n Ọlọ́run pẹ̀lú ẹrú rẹ̀ táǹpẹ̀ nínú Umar, à tún bẹ̀ wọ́n Ọlọ́run pẹ̀lú ìmáàmù wa aṣíwájú wa Ìmáàmù Málìkì.
بالشافعي قطب الوجود وأحمدا.
Àní àtúnbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ọlá Ṣáfì, òun náà tún ní kóun náà ní èèkàn èèkàn ló jẹ́ nínú ẹ̀sìn Ànábì wa Muhammad.
وكتبت ذات المكارم والعطاء.
Bá a ti ń bẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn tí wọ́n síwájú, là á tún bẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn tí wọ́n Ọlọ́run tún sàlẹ́sàlẹ́ yìí wa.
ليس لا فاضل من به تفردا.
Bẹ́ẹ̀ náà ni Àmọ́dù tó ní pí pẹ̀lú ọlá rẹ̀ lèyàn bí ní gbogbo àwọn gíga àwọn àpò.
بسيد البدوي باب المصطفى.
Àní àtúnbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ọlá Sayyidil Badawi tó yẹ pé wòlíì Ọlọ́run ọba ni.
باب الفتوة والمكارم والندى.
Tí a bá fẹ́ wo àwọn ipò tó ga, tí a bá fẹ́ wo àwọn ìṣípayá àtìmọ̀, ìṣípayá àtìbẹ̀rù Ọlọ́run, ìṣípayá dáadáa, òun náà ní kúrò tí a máa wẹ̀.
وبعابد المتعالي ثم مجاهدين.
Òun náà àtúnbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ẹrú rẹ̀ tó jẹ́ sí pé kò ní tí ṣe gbogbo ìgbà, ìwọ Ọlọ́run ní máa bá dẹjú.
وهما الوسيلة للمرتب عملا.
Àwọn méjèèjì tá a wí, àwọn náà nìyẹn ní ìsàkàpọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
في الشاذلي
Aláǹbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ìmáàmù Ṣáàdìlì wòlíì ni.
وبالدسوق المرتضى.
Àníjọ tún kí bákan náà wòlíì wọn Ọlọ́run ọba ni wọ́n lọ sàálẹ́sà wọlá sísàtọ̀ sàálẹ́sà gbàgbé ẹnì kọ̀ọ̀kan wà.
وبالدسوق المرتضى.
Àní pẹ̀lú ọlá ìmáàmù Dàsúkì wòlíì Ọlọ́run ni èyí tó jẹ́ kóun náà ni Murtala ẹni tá a yọ́nú sí.
بالقادر وبالرفاع أمدا.
Aláǹbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú Sheikh Abdul Qadir. Àti àníbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú Ahmad Rufai, Ọlọ́run fi gbàgbé ẹnì kọ̀ọ̀kan wa lálẹ́ yìí.
وبشيخنا البيوم زيد عصره.
Aláǹbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú aṣíwájú wa Ìmáàmù Bàyúmi. Òun tó yẹ kóun la aṣíwájú gbogbo àwọn tí ń bẹ nínú àsìkò tiẹ̀.
فقد جل بعلمه وتفرد.
Gbogbo àwọn tí ń bẹ lásìkò rẹ̀ kò sẹ́ni tó ba nínú mọ̀. Gbogbo ẹni tí ń bẹ lásìkò rẹ̀ kò sẹ́ni tó ba nínú àpọ́nlé. Aláǹbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ọlá rẹ̀.
بأبي خليل شيخنا وملذنا.
Aláǹbẹ̀wọ̀ Ọlọ́run fẹ́. Gbàdúrà wọn lọ́wọ́ yìí pẹ̀lú ọlá bàbá wa tó jẹ́ nípò náà ni Khalilu ọ̀rẹ́ ẹ̀wọ̀ ọlọ́wọ́ ọba ni èèkàn lọ́wọ́ jẹ́ nínú ìgbà.
الزمان والمسمى محمدا.
Òun náà là ń pè láti wa Muhammad.
وبنجل إبراهيم وارث أهله.
Aláàbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ọmọ Ànábì Ibrahim tí ń jẹ́ Ismail tó yẹ kóun náà ló jogún ara ilé Ànábì Ibrahim ní Mọ́kà lọ́hùn.
آية به الله الطريق وأيدا.
Àní pẹ̀lú ọlá Ismail lọ́rọ̀ fi yí gbogbo ojú ọ̀nà tó dà yìí àti ọlá Ànábì wa Muhammad ló fi nílẹ̀.
وبعابد المجذوب لكتب زمنه.
À ń bẹ̀wọ̀ Ọlọ́run tẹ̀ pẹ̀lú ẹrú rẹ tó jẹ́ kóun náà ní èèkàn nínú ìgbà.
شيخ الصلاة على المطهر أحمدا.
Àlóhun náà ni èèkàn ló jẹ́ nínú ká máa sàṣàlátù fún Ànábì wa Muhammad. Òun náà lànábì wa Muhammad tá ń bẹ́ ni.
وبأحمد بن إدريس للفرد الذي
À ń bẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ọlá Ahamada.
بن إدريس للفرد الذي في أقصى المصطفى بلغ المدى.
Ọ̀hání ọmọ Ìdírísù ni òun nìkan ní ààfo ni. Ààfo ló jẹ́ nínú ká máa wá gíga, ààfo ló jẹ́ nínú ká máa wá ipò.
إبراهيم بن الرشيد كلامنا.
Àní pẹ̀lú ọlá Abdulrasheed tó yẹ kó náà ni ọmọ ìmáàmù wa.
بر الفروضات السميع الأمجد.
Gbogbo àwọn tí máa ṣẹ̀lú ni tí máa ṣẹ̀lú ni ní dáadáa nínú àwọn ìmọ̀, nínú àwọn àpọ́nlé, nínú àwọn kàrámà, òun náà lásìwájú gbogbo wọn sẹ́ẹ̀.
بالدندراوي شمسنا وإمامنا.
Gbogbo àwọn ìmáàmù tá a kà yìí àti Tantarawi àtúnbẹ̀wọ̀ Ọlọ́run náà ni.
فخر الرجال والمسمى محمدا.
Bí ẹ bá fẹ́ ṣe fáàrí, òun náà ní fáàrí bẹ́ẹ̀ kí ẹ máa bí ṣe fáàrí, òun náà lànà ìwà Muhammad.
وبشيخنا وملازنا العريان من
Òun náà àtúnbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú aṣíwájú wa. A ti ń bẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú ẹni tó jẹ́ pé a máa gbára lé, a máa fẹ̀yìn tì èèkàn ní sẹ́ẹ̀.
أفضل أزيجا والمسمى محمدا.
Òun náà lànà ìwà Muhammad, èyí tó lè kó òun náà lọ́ga ní gbogbo gíga.
وبشيخنا وملازنا البكري من
À ń bẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú aṣíwájú wa, Ìmáàmù Bàkìrí.
أصل الولاية والكرامة والهدى
Òun ló kó gbogbo gíga àti gbogbo àpọ́nlé àti ìmọ̀nà òun ló kó jọ.
بملاذ الذي وعطائه.
Àní àtúnbẹ̀wọ̀ Ọlọ́run pẹ̀lú aṣíwájú wa.
أما البرية للهيبة والعدا.
Àlẹ́ ní tá a wí, òun ló kó gbogbo dáadáa, gbogbo gíga òun ló kó dání.
قطب الزمان ومعدن لمن
Èèkàn àgbà ni. Òun náà sì ní ìṣẹ̀lẹ̀rú gbogbo dáadáa ẹni tó bá ti ń pè.
قد كان يشهد للحقائق مهتدا.
Àlẹ́ ní tó bá wá mọ àwọn ìmọ̀ àkíkà, òun náà lẹni tí òun náà ní ìṣẹ̀lẹ̀rú wa.
علم الهدى
Èèkàn àsíá àmọ̀nà ni.
كالشمس في إشراكها.
Ó dà gẹ́gẹ́ bí òòrùn nígbà tó bá yọ tò.
كم ذا جاء المستجيز وأيدا.
Àlọ́ òun ló fi ká máa gbàdúrà lọ́sọ́dọ̀ Ọlọ́run, òun ló fi hàn.
بالأولياء بالصادقين بجمعهم.
Gbogbo àwọn tá a wí nínú àwọn wòlíì wọ Ọlọ́run, nínú àwọn ànábì wọ Ọlọ́run, gbogbo wọn là bí ń ṣàkàsọ̀ sí ọ̀dọ̀ wọ Ọlọ́run.
من جاءنا القرآن عنه رشدا.
Ẹni dájú pé Àlùkùránì lọ́wọ́ àfọ̀nà mọ̀ wá nígbà àwọn ànábì tí wọ́n síwájú ká máa fi wọ́n bẹ lọ́run. Àwọn wòlíì tí wọ́n síwájú ká máa fi wọ́n bẹ lọ́run. Ẹni Ọlọ́run ni wọ́n ti àwọn màláìkà, ẹni Ọlọ́run ni wọ́n ti àtàwọn àbá àdáadáa lọ́wọ́ ìgbàdo ẹnì kọ̀ọ̀kan.
فرج بفضلك يا إلهي كربنا.
Ìwọ Ọlọ́run, ìwọ ọba tó dájú ní gbogbo ìbànújẹ́ tí ń bẹ fún èèyàn kò kún ilé ayé. Gbogbo ìbànújẹ́ tí ń bẹ fún èèyàn kò kún gbogbo ilé ayé tẹ̀. Kí Ọlọ́run wá kún gbogbo ìbànújẹ́ yìí kó o sì sí payá rẹ̀ níṣẹ́jú kan káfẹ́dúpẹ́ tó kọ́ rọrùn fún Ọlọ́run sí fún wa.
ارحم بعفوك يا إلهي ضعفنا.
Àní gbogbo ibi tá a lẹ sí. A lẹ sí níbi iṣẹ́ ẹ̀mí wa akẹ́kọ̀ọ́ ló ń jẹ́ Kẹ́mi náà gùn, ọlọ́ba jẹ́ Kẹ́mi wó gùn. A lẹ sí pé á sì fi kọ́lọ́ kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
يسر بجودك، يسر بجودك يا إلهي رزقنا.
Àní àsìkí wa, ìjẹ́ ẹ̀mú wa, Ọlọ́run bá wa ṣe ní òrùn.
نور بعلمك،
Ìgbálẹ̀ ìgbálẹ̀ ẹni tí wọn Ọlọ́run bá lè gbà fún nígbà á lè fún. Àmì ẹni tí wọn bá lè gbà fún ìbò ní lè fún tọ̀hún, má jẹ́ kó lè fún àwọn Ọlọ́run.
نور بعلمك يا إلهي قلبنا.
Ọkàn wa ọwọ́ á le koko. Ọkàn wa sì ti dí pẹ̀tà tí Ọlọ́run bá ti wá tẹ̀ mọ́lẹ̀ sí, ó ti mọ́lẹ̀ lónìí. Bá a tẹ̀ mọ́lẹ̀ sọ Ọlọ́run.
أيد بروحك يا إلهي جمعنا.
Ọlọ́run ń dùn báyìí, ọlọ́mọdé ọ̀parẹ́ báyìí.
يا خير من مد الأنام له يدا.
Ọlọ́run gbogbo ilé ayé ní tẹ́wọ́ sí wọn Ọlọ́run. Gbogbo ilé ayé ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà àti ẹni tó jó lórí àti ẹni tó jẹ́ lẹ́bùn kò lè rọrùn bí kò ní béèrè kan lọ́dọ̀ wọn Ọlọ́run. Gbogbo àlà ń béèrè.
وأتي الصلاة والسلام عليهم
Ọlọ́run wá wá sàlékùn gẹ̀ sí àlékún gẹ̀ lórí gbogbo àwọn tá a ti kà lórí síwájú yìí.
أضعف مخلوق إلى يوم النداء.
Ní òdi wọn àwọn ẹ̀dá tí wọn lọ́wọ́ máa dá. Nínú èèyàn ni, nínú igi ni, nínú àwọn àlùjànnú ni, Ọlọ́run máa bí sàlékún gẹ̀ fún gbogbo àwọn tá a wí yìí.
وسلام على المرسلين والحمد لله رب العالمين. Gbogbo àdúrà yìí tí mo ṣe, mo gbé látọ̀dọ̀ àlùfáà mi, Yàyà ìmáàmù, bí ọba ọba sì ní ti wí, Ọlọ́run ló pè yí pé Yàyà máa yè. Ẹni Ọlọ́run ní ọmọ yè kẹ́nìkan wà lọ́gbọ́n òun fẹ́ pa á. Kò tó bẹ́ẹ̀. Yàrá ló bẹ̀rẹ̀, yàrá ló parí ẹ̀. Ó tún ké níparí lọ́hùn, ìyá tún ni oníyàyà yé. Kùbìrì kí dábàá bí Gbàtẹ́ olóhùn tí wọn náà wà á dẹ̀ iná kò lọ òkè wa lọ́rẹ́ ìyá.
خذ الكتاب بقوة
Jẹ́kọ̀ wá lọ́wọ́ lọ́wọ́. Àwọn ìjọba ìṣiṣẹ́ lọ́wọ́.
وآتيناه الحكم صبيا.
Bá tó tó wí àbọ̀. Gbàlọ́ mi.
خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا.
Ọlọ́run wí bẹ́ẹ̀ rí pé ìyá ẹ̀ nígbà tí mo fún ẹ mú pẹ̀lú iye ẹ̀yẹ́ má fi mú ọ̀rọ̀ èmi Ọlọ́run.
الكتاب بقوة
Ìgbà tí wọ́n ń kí ọ̀rọ̀ Ọlọ́run náà,
خذ الكتاب بقوة.
ọkàn wa àwọn mí, ọkàn wa mọ́.
يا خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا.
Ọ̀rẹ́ tí jáde wá láti bí ìbẹ̀rù Ọlọ́run ni. Ọlọ́run ọ̀fẹ́ nìkan lọ́gbọ́n láti kékeré ìdí àyà nìkan.
آتيناه الحكم صبيا.
Mo wá wí lẹ́ẹ̀kan pé màá tún wá dà díyàrí díyàrí lẹ́yìnlá
مررت على ديار ديار ليلى.
wọ́n tẹ̀lé ìtàbà màrárùtà àlà díyàrí díyàrí ìndá.
مررت على ديار ديار إلا.
Màrárùtà àlà díyàrí díyàrí ìndá.
مررت على ديار ديار إلا.
تقبل ذا الجدار لو ذا الجدار
أقبل ذا الجدار ذا الجدار.
وما وبديار شغفنا قلبك
وأعرف ديار يرون قلبا.
ولكن حكما سكن الديار.
ولكن رب ما ذكر الديار.
Afẹ́yìn àwọn ẹ̀yà wọ́n sílẹ̀ àbáńdá lónìí. Ìgbẹ́ka gbọ́ Ọlọ́run kẹ́ fún ọkàn wa gbogbo òjìpẹ̀tà sí bẹ́ẹ̀. Kẹ́ bá fọ̀rọ̀ Ọlọ́run ọba fọ̀ ọkọ́ mọ́. Ẹ wá débẹ̀. Ẹ wá ròyìn bàbá náà. Ẹ tún wá sọ eré tí wọ́n ti ṣe fún yín táwọn ọmọ. Gbogbo ẹ̀yin tẹ̀ mú orí ẹ̀yin bùtùlù, ẹ̀yin bùtùgbẹ́, ẹ̀gbọ́n àti nìsín. Bùkátìlú sáré jìdá, láwọ̀ sáré jìdá.
أقبل ذا الجدار ذا الجدار.
Ògiri ògiri ilé náà ló gbélé dúró. Tí bàbá bá bímọ tí ó bá sí bàbá òun láyé mọ́, ọmọ tó bá kù náà ni ní bí hàn pé bàbá òun ò parẹ́. Àwọn tó wọ́n ń pè léyìn èmi àti Zátìlí àti Àyá ni àti Kádìrì ni gbogbo wọn náà ni túkọ̀ bílù lẹ́díje ìdá láwọn sàlì ìdára.
تقبل ذا الجدار ذا الجدار.
Àwọn lògiri ilé ọ̀hún tẹ́ ń pè ní nǹkan. Bẹ́ẹ̀ ni àyè ti ṣe nǹkan. Kálẹ̀ bá jẹ́ nǹkan ẹ̀bí tó wà ní nǹkan. Wọ́n máa ń bó di ẹ̀ríṣẹ̀ ìdààmúnà kàlíbà.
ولو ديار يرون قلبا.
Irúfẹ́ olówó tó bẹ́ẹ̀ tẹ̀sí wá gbé wa tóbi tó bá àti mọ bá àti dé bẹ́ẹ̀. Ibi tẹ́ gbé wa dé yìí ìkẹlẹ́ pa tó bẹ̀ ní wàlákẹ́. Ó bù máa ń sákànà ẹ̀dìyà.
ولكن حب من ذكر الديار.
Ó wí fún mi pé gbogbo kásẹ̀tì àfá mi ni mo há sí rí. Ohun wọn ni mo lò nù. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ́ àfáǹdá àtọkùnrin àtobìnrin tẹ́ wà ní. Bẹ́ẹ̀ bá ti mọ ìyàdúrà tí àfáà Yàhàyà ṣe lónìí, mo fẹ́ mọ̀. Gbogbo ọ̀tá ń sì bẹ ní ìdíkọ̀ wa bá ń wá fún ẹ. Bó bá ti fẹ́ kó wọ́n orí, bó bá ti fẹ́ kó wọ́n òun orí, àfẹ́ mà. Èmi kọ́ ní ìṣiṣẹ́ o, àbáṣà sì ní ọ̀bà mi ṣe. Ṣé ẹni pé wọn ọ̀fẹ́ mú kàn wọ́n wọ́n? Máa dé ṣe wá sí lábẹ́ kan. Wọ́n ṣe fáwọn àfáà mi ní ẹ̀ní gbọ̀n kankan, ẹnìkan mú ₦2 wá, ẹnìkan mú 2 méjì wá.
Mùsùlùmí mẹ́ta wá ní wọ́n bá máa yóò kọ́ wọn ní Àlùkùránì bí ìdàgbé pé torí wọn ní wọ́n fi Àlùkùránì kalẹ̀. Ń bọ́ jẹ́ pé ẹ̀yin òrí kankan wá ṣe láyé ju pé wá gbowó lọ. Tẹ̀mọ́ mọ́tò ọlọ́run àbọ̀ wọn lọ fẹ́ jẹ́ pẹ̀lú mímọ̀ yín tẹ́ mà. Ọ̀rọ̀ ni àwọn fi gbowó láyé. Èyí tẹ́ kó kí inú ni. Bọ́lá ń sọ báyìí náà pé innaka laminal mursalin.
إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم.
Ọlọ́run bá tọ́jú ẹ̀ pàǹnábì. Litunzira qawman.
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
Ìta fi pèrè ànábì lójíṣẹ́ tá a sì fi sọ kójú ọ̀nà lọ́wọ́ ẹ̀rí ó fi hàn fáwọn òjíṣẹ́ kan ti ṣáájú ànábì. Àmọ́ bí wọ́n ti jíṣẹ́ ní ànábì jẹ́ ànábì wa ní fa innaka lamina al-mursalina nínú àwọn tí wọ́n ti jíṣẹ́ nínú ẹ̀ lọ́wọ́. Ajá àbúrò ẹ̀yà náà lónìí innaka lamina al-mursalina.
إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم.
Lọ́jọ́ orí náà ọ̀nà òdodo lẹ́wà ní jẹ́ máa sòdodo. Ọ̀dọ̀ ọlọ́run ní gbogbo dẹ́nsọ́ ti wá ọlọ́run wá ṣe bẹ́ẹ̀. Nítorí àkàwé mẹ́rin máa ń ṣe àbá òwò ọ̀dà.
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
Àwọn yìí ṣe dìbò lọrin. Ìgbẹ́kẹ̀ wá bá àwọn èèyàn kẹsọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí wọn bá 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 láwọn sọ rí láyé ẹnikẹ́ni ọ̀sọ́ fún wọn bá nábì ti wí fún wọn. Ọ̀rọ̀ tí wọn gbọ́ tí bàbá láwọn ọ̀gbọ́n rẹ̀ rí wọ́n gbọ́ lẹ́nu yín. Wọ́n náà bá lè mo wí ní àyílànà. Pọ́ńtà wọn kẹ́ni tí ajé àdámà lè jù. Mo ní ajé àdámà lè. Àlùkùránì ló lè. Ọ̀rọ̀ ọlọ́run lọ́sọ ajé àdámà di líle. Ó gbọ́ ọ̀rọ̀ ọlọ́run yé lójú ó lè. Ẹ̀yin tẹ́ fi tutù títí tẹ́ dì rìgìdì bí omi tẹ́ tún dì tẹ́ tàbí àsùwọ̀tà. Ẹ gbọ́rọ̀ ọlọ́run yé nígbà tí gbọ́ yé ń gbọ́ ọlọ́run ò ní lò sí pé báwọn òjíṣẹ́ tàkọ́kọ́ ti rí bẹ́ẹ̀ lẹ́fẹ́ yóò di ẹ̀yà bòmí. Gbogbo bàbá Kùránì le ìdùn àmọ́gbà tí ó le náà lọ́pọ̀ jù. Ìtọ́jú bàbá ìjọba wáyé ẹkú lọ sùn. Lọ́gbọ̀n pé nǹkan líle láwọn bá pàdé láyé. Ọ̀rọ̀ àjòkó wá sí. Èèyàn tí ẹ̀ ní sunkún kò bí wá sí rẹ̀ ńjọ́ kan. Ẹ̀rín ni wọ́n máa rí kó bẹ́ẹ̀. Dábàá kí Àlùkùránì ẹ̀ dàbí ìgbà tí wọ́n ń kí mọ́tò ẹ̀sìn bá ayé jẹ́ tán ẹ̀sìn wọn mọ̀ wí ní a bá wí ẹlẹ́yìn ó kù. Tuhawibu ní bí màkàlùkì sàhíbì yahabu min almaniyati ma ahabu lahu ajalun wa li ajalun fakullun sayabulugu aytu balagahu likitabu.
سيبلغ عزه
الله لكتاب تخوفني
تخوفني بمخلوق ضعيف له أجل يا من البرية ما له أجل ولي أجل فكل سيبلغ حيث بلغه الكتاب.
Yahabu lahu ajalun wa li ajalun fakullun. Àwọn fi ń dẹ́rù bà mí. Tòhàwíwú níbi máa lókè ń dọ̀ fi ọ̀lẹ́ yẹn kẹtí ọ̀jẹ̀ kẹkẹ ló ń fi ń dẹ́rù bà mí. Ẹni tó yẹ pé yàhábù nínú ìmọ̀níyà ti máa àhábù.
يهاب من البرية ما أهاب
Bọ́bá gbọ́ pé kú ń bọ̀ kò ní dúró yọ̀ họ. Àwọn afẹ́rú eléyìí wò dẹ́rù bà mí kọ́ lóun ọ̀pá mi. Bọ́bá sì rí kú òun náà ní dúró. Ò tó bẹ́ẹ̀.
له أجل ولي أجل وكل
Lahu ajalun wọ́n ní àjẹ̀lú ọ̀kùn lóòrùn ọ̀kùn lóòrùn.
سيبلغ حيث بلغه الكتاب.
Wọ́n tó lè dá ìyẹn tó sọ fọ́ fàyàn. Ẹjọ́ tí ìtàkùn ìgbà tó kù kọ̀ sẹ́ni ó lè pa á. Bẹ́ẹ̀ni ẹ bá dán wò, gbẹ́ náà ni ó kú. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bàbá sì tó bẹ́ẹ̀ lọ dán wò. Bẹ́ẹ̀ni ọba lè kó tọ́kọ́ dákẹ́. Bàbá rí tó gbó ọláyàwó ẹ̀ka gbóyà.
Mo sọ pé torí tí ń wí ní bàbá mi àti ìyá mi ti ló fi bí mi. Mo sì kú ọbẹ̀ lọ́dọ̀ àfáà mi. Èyí tó bá ṣe ẹ̀zọ́. Ìnáwó yẹ kí inú nàkẹ́dá àti ìlúkẹ́dá.
إنهم يكيدون كيدا وأكيد كيدا.
Ẹ máa jẹ, ẹ máa pèsè sí i.
فمهل الكافرين
Ẹ máa gbogbo bí ẹ bá bẹ̀rẹ̀ máa lọ bá.
فمهل الكافرين أمهلهم رويدا.
Ọwọ́ Ọlọ́run lẹ́ ń dá sí. Wọn ò jọmọ ọdún kan lọ tí ìyá mi ti kú. Ń di ẹ̀mọ̀ ya náà bí ìbá kú ìtì kú látijọ́ náà. Tẹ́nìkan láti dojú sọ bí tí bá ń wí tèmi kì í tọ́ bí n bá yẹ kú. Mo ní nǹkan fi kú Ọlọ́run. Abẹ́lẹ̀ ìtì ẹ̀yìn kú. Àlùbáríkọ ọ̀la gbogbo àwọn àgbàlagbà jẹ́ ń ṣàdúrà fún mi.
إنهم يكيدون كيدا وأكيد كيدا. فمهل الكافرين أمهلهم رويدا. فمهل الكافرين أمهلهم رويدا.
Nípa bẹ́ẹ̀ orí kọ́ ọmọ gùn. Oníbi tó kù nísìnyí. Ọlá bá fẹ́ sì ni.
Now.
Fàdílẹ̀ máa pe àwọn tí ó bá náwó fún náà bá wa tọrọ. Afáwọn ò béèrè owó lọ́wọ́ wa. Ó wá ṣètò Ọlọ́run ni. Àwọn kíkọ́ bá ti fẹ́ràn èrè ara rẹ̀ kíkọ́ jáde. Ẹ́ẹ̀rí pé gbogbo àwọn bàbá tó ń bẹ ládùúgbò yìí. Tí wọ́n bá àwọn bàbá mi lọ, mo ṣàdúrà fún lánàá ẹnìkan ọ̀kọ́ mi. Mo sì lánàá lójú ọ̀hún pé inú wọn dùn. Bẹ́ẹ̀ni kan bá wá lọ́hùn bínú bá lọ́hùn ọ̀bá bínú. Ẹrú rẹ̀ ọ̀tọ̀ ní òun ní bínú òun kọ́ dá mi, Ọlọ́run ló dá mi. Ó ní kọ́nà mọ́jìnà mo mú pọ́ńpẹ́ wọ̀ wá. Kọ́lọ̀ kọ́ wọlé ànẹ́bí kọ́lọ̀ jẹ́ àjẹ́ àlùbáríkà àwọn àfáà wa pẹ́.
Àmín ya Allah. Wọ́n akí àwọn àfáwà Abdullahi Salati, Ọlọ́run kí ọ bá wa dúpẹ́ fún wa. Hakadha sha'nul ulama'i as-salihin. Bí àwọn àfáà dáadáa àti àwọn àfáà tuntun bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe nì.
Usman
Wọ́n sì ti sọ wípé àṣìbòlò fil makhbari mislul asad. Ọmọ kìnìún wọn dáa kó ṣe bí kìnìún bàbá rẹ̀ náà ti ṣe.
ó nínú àdúrà náà ó ní bàbá wa Mùkádàm àwọn ni wọ́n mú mi lọ Márkàsì.
Ìdí èyí. Now.
Nígbà mo débẹ̀ ní ìwọ́dé wọ́n ní wọ́n rògbò lára di ìgùnkùn lọ.
Now.
Ọmọ mi ló ṣe àbáníṣe mi ò lè pẹ́ ọlọ́mọ mi àbúrò mi ní pé lójú ọ̀nà ìdíje yẹn.
Abagala.
Àbá ìyàyà ni ọmọ mi lòun náà àbúrò náà nìkan ilé ìfẹ́lọ́mọ mi má àbúrò mi ni. Àbá Abdullahi bẹ́ẹ̀ lòun náà àbá ìfáàbí bẹ́ẹ̀ lòun náà ó tún kú àwọn ó fún ẹ̀yìn ọmọ sàrà ti dé ọmọ jáde ẹ jáde bọ́ sí àyíkí ni yín. Ẹ jáde bọ́ sẹ́.
Now. Àwọn bàbá kókò tó rọ̀.
Orí ọ̀rọ̀ mo fẹ́ kí gbogbo ẹyẹ rí yín. Ẹ̀yin ọmọ sàrà ti ẹ jòkó rẹ̀ ẹ jòkó.
Wọ́n ní kókò tó rọ̀. Wọ́n ní kí èdè ọwọ́ tó sẹ́rẹ́. Wọ́n ní gbogbo èyí tí wọ́n sọ. Wọ́n lára ń rí àwọn lórí báyìí. Àwọn bàbá wa máa ń pọ̀ mí jẹ́ àbọ̀ náà.
Oní àwọn bàbá wa
Wọ́n láwọn bàbá wa.
àwọn àbá wa mo fẹ́ kẹ́ rí wọn.
Wọ́n láwọn fẹ́ kẹ́ rí wọn.
Àwọn ni mọ́gàjì wa nísìn.
Náà.
Àwọn náà sì tún ní náíbù àwọn àlífà bí wọn bá sí ń lé. Àwọn ni wọ́n wá bí Yàyà tẹ̀ ń ṣe tí ń ṣèyàwó lónìí. Àǹtí mi lọ́wọ́ bí Yàyà ọ̀hún náà ẹ̀rí bá ti so pọ̀. Àwọn akápà tí so mára wọn nù ni. Èyí tá a bá jábọ̀ mí ó ṣèṣì ni. Ó ní tá a rí àìgbé wọn kú ò.
Bí irú sọ́dọ̀ wa.
Wàwọ́ yàtọ̀. Àjọ sopọ̀ tàwa pẹ̀lú rẹ ni. Naam, ala fún wọn lọ.
Wọ́n ti wá la títí dé pàkátà ní.
Ọlọ́kan bọ̀ lọ́dọ̀ àwọn àbá rẹ̀. A sì tún ní owó kù lẹ̀. Ó ní owó fún mẹ́wàá yìí. Ó ní mo fẹ́ dá àwọn àlífà wa wọ̀ sí ìsúnmìlá.
Ẹ rí i pé gbẹ̀kìnní wa adúgbò Ọlọ́run ẹ rí gbogbo àwọn títí sọ̀rọ̀ láti ẹ̀ka màrìkàsíyà ni wọ́n. Màrìkàsíyà ní tí sọ̀rọ̀ láti ẹ̀ka sàlàsíyà ló fẹ́ sọ̀rọ̀ nísìn. Ẹ rí i pé wọ́n ṣàdúrà fún àwọn ṣé ìwà sàlàtì púpọ̀.
Ọwọ́ adá káwa náà ṣàdúrà fún bàbá wa lágége àbí ọ̀dà. Kọ́dà bó fẹ́ bá fẹsẹ̀ ọ̀tún bọ́ tòsì. Àbá àfa àwọn àyàyà ń bẹ ńlẹ̀. Ẹ wá bàbá wa àfa àyàyà tó jòkó lẹ̀ yìí. Títí ṣe bó ti ṣe láti ẹ̀kan kèé tí ì ṣe bó ti yẹ kó ṣe pẹ̀lú. Torí bàbá gbogbo bó ti ṣe o kèé tí ì tó.
Gbogbo mọ́. Àwọn náà sì ti dákọ̀ yín lẹ́ẹ̀kan.
Èyí ń bọ́ sọ bẹ́ẹ̀ kèé tí ì tó. Torí àwọn tí wọ́n tara wọn jáde. Mọ́sáàsì wa ti ń bẹ lẹ́kọ̀ọ́ bàbá náà nípa ń bẹ̀.
Allahu akbar. Ẹ dákun ẹ lásìkò tó lọ́dún wọn bá ń gbé fún wọn.
Mọ́sálásí wa ti kó tá à ń ṣe lọ́wọ́ o. Bàbá tó bí àfáà tó ti kó lẹ̀ yìí ó nípa ń bẹ̀. Nígbà tí mọ́sálásí náà bẹ̀rẹ̀, èmi àti Aláàjì mi orúkọ mi lálọ́ bàbá náà. Gbogbo àgbègbè Òṣogbo bàbá òun máa lọ. Wọ́n pe ibìkan lẹ́kọ̀ọ́ ǹdè alọ́bẹ̀, wọ́n pe ibìkan lọ́bà ó mú alọ́bẹ̀, wọ́n pe ibìkan yìnrà ó mú alọ́bẹ̀, wọ́n pe gbogbo ìlú ní àgbègbè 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 ó mú alọ́, wọ́n pe ẹnìkan ní mẹ́jọ ọjà yìí là bàbá òun mú alọ́bẹ̀. Wọ́n pe ọmọ adéwájú àkèrò.
Allah. Ìyẹn pé àwọn bàbá wa Murtala ni wọ́n ń sọ yìí. Ọlọ́kọ́ bá fẹ́ríjì wọn. Gbogbo ibi tí wọ́n mú wọn lọ tí wọ́n ti gbowó ni wọ́n ń sọ yìí.
Lẹ́yìn náà wàá tún pẹ́ nìkan ní láwàní àtíkè nílùú nì. Lẹ́yìn ìgbà tó ń fún wa lówó mọ́sáàsì tán, ẹ̀ẹ̀méje ló pè á padà tí ń fún aládìẹ kọ̀ọ̀kan. Tá a bá lọ tá a bá jáde báyìí yóò tún fún owó pè á padà yóò fún aládìẹ kan. Tá a bá tún lọ tá a bá jáde yóò tún fún aládìẹ kan. Ẹ̀ẹ̀méje ló pè á padà bẹ́ẹ̀. Bàbá tó bí àfa yìí ni wàhálà tó ti pẹ̀lú àwọn àfa wa ọlọ́mọdé àbá ké bàbá náà. Ẹ lọ àti kúrò àdáwò kọ̀ọ̀kan fún bàbá náà.
Bismillahir Rahmanir Rahim. Wallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àwọn àyíbá wa gan-an nínú ilé wọ́n ní kíákíá fà ojúlé gidi ni. Gbogbo ilé àwọn àfa àtọ́fẹ́ dòkùnkùn bàbá náà sọ di mọ́lẹ̀. Ọlọ́run tó wá lẹ̀sán rẹ̀ kí sẹ́yìn ní ọba sọ bàbá náà lẹ̀sán rẹ̀.
Ẹ bá fi àmì lẹ́ẹ̀kan náà.
Àbọ̀lọ́wọ́ tí ó sọ̀rọ̀ àwọn bàbá náà ní Al-Kùránì o, ó ti ṣàdúrà fún ọ. Wọ́n fẹ́ bá wọn fẹ́ jù ọ̀tún bọ̀ tòsí, àmọ́ aláwọ̀ àkìbánú kan bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mẹ́. Ǹgbà táwọn àgbẹ̀ bọ̀rọ̀ àwọn dẹ́wà ẹgbẹ̀ ọ̀nà àkìbọ̀rọ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لأغلبن أنا ورسلي إن الله قوي